Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí Ọlọ́run Ọba, sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mú kí gbogbo wa pé gbogbo àyè ibi tí a bá wà, a kú dédé àsìkò yìí, Ọlọ́run Ọba yóò pẹ̀lú wa. Mo fẹ́ pàkíyèsí wa sórí fọ́nrán tá a wò tán yẹn tí àwọn bàbá wa tí wọ́n ṣe wákìlì Mùsùlùmí fún gbogbo Ọ̀yọ́ State tí wọ́n sọ̀rọ̀ tán lórí rẹ̀. A dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú àwọn submission wọn lórí wípé gbogbo àwọn tí wọ́n ti fẹ́ pè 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 láti kóríjọ láti pé kàn fi ṣe àwọn àtúnṣe pẹ̀lú nǹkan tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ jù náà lọ́nà ni mo fẹ́ kí n kàn lọ rí mọ̀ ní pé àwọn òyìnbó ni wọ́n mọ̀ pa òwe kan, wọ́n ní "A stitch in time, it saves nine." N tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ kìí ṣe wípé etí ò gbọ́, kìí sì ṣe pé bóyá ojú ò rí, ṣùgbọ́n gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ níbẹ̀ ni wípé sójú ni ò rí ni àbítí ni ò gbọ́, ojú rí, etí gbọ́, ṣùgbọ́n kí ló jẹ́ kó dìwò yìí? Àbòsí. Àbòsí ló wà ń bẹ̀ o. Wàláhì, kò sírú committee tẹ́lẹ̀ fẹ́ kó jọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi dérí committee mi tẹ́ bá lẹ fẹ́ kójọ ní ìsìn, ìpéjọ àbòsí lẹ fẹ́ péjọ ní ó padà já sí. Kí ni ìtumọ̀ tí mo fi pè ní ìpéjọ àbòsí? Ẹ rí i pé nínú àwọn ẹtẹ kàkàlẹ̀ pé ẹ fẹ́ ṣe àwọn tẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́ ò sí ńbẹ̀ o. Àwọn náà wọ́n ti mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́, àwọn náà ó lè fi okùn fa ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ wá. Ẹ ò fọ̀rọ̀ lọ̀ wọ́n, ẹ ò rí wọn bí onímọ̀ pàápàá. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé a ní Mufti Diar fún gbogbo Ọ̀yọ́ State pátápátá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. A ní Mukadam Waisin fún gbogbo Ọ̀yọ́ State pátápátá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. A ní Faro Ulama fún gbogbo Ọ̀yọ́ State pátápátá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. A ní Gíwá Àdínì fún gbogbo Ọ̀yọ́ State pátápátá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ṣé ẹ fi wọ́n joyè torí pé kán lè bá kẹ́ lè bá fi wọ́n pawó níjọ́ náà ni? Ẹbí wọn àbí ẹ fi wọ́n joyè lórí àmánà ṣe Ọlọ́run Ọba torí pé ẹ rí i pé wọ́n tó ṣe Ọlọ́run Ọba jẹ? Àwọn yìí kan náà lẹ pè káṣẹ ẹ̀pẹ́ yìí náà lẹ kọ́ gbogbo wọn ní kéwú. Àmọ́ àsìkò tó nígbà tẹ́yìn náà yà wọ́n níṣẹ́ pé òkè ẹ ti ṣe wòlímọ̀ o, ẹ ti ṣe ṣàádẹ́, ẹ ti ṣe gbogbo ẹ máa lọ, ẹ̀yin náà lọ rí máa ṣiṣẹ́ yẹn lórílẹ̀. Ṣùgbọ́n ẹ sì tún padà tún wò wọ́n gẹ́gẹ́ bí àwọn ọmọ kéwú yín tí wọ́n sì ń kéwú lábẹ́ yín. Ẹ wá pe gbogbo wọn wá sí Ìlọrin, sí Ìbàdàn nínú àwẹ̀ pẹ̀lú àwẹ̀ lẹ́nu. Ẹ wá lọ rí kó wọn pamọ́ sínú yàrá kan, ẹ̀yin pẹ̀lú Yunusa àtàwọn tí wọ́n wà lẹ́yìn rẹ̀, àwọn sọ̀gbìn tán wà lẹ́yìn rẹ̀, ẹ tún kọ́ ọlọ́pàá dání. Ọ̀rọ̀ ẹ̀sìn ni o. Ẹ tún pe deputy commissioner of police, ó tún wà lórí ìjókòó. Ààrẹ mùsùlùmí fún gbogbo Ọ̀yọ́ State ó wà lórí ìjókòó. Àwọn kòǹgbà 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 tẹ́ ń tún ṣẹ̀ṣẹ̀ ń pè yìí náà ń bẹ lórí ìjókòó. Àwọn tẹ ní ọ̀rọ̀ lé lórí gangan fi wọ́n sí ẹ̀gbẹ́ kan, ṣùgbọ́n àwọn Yunusa wà pẹ̀lú yín. Nígbà tí ẹ pè wọ́n wọlé, nígbà tó ẹ pẹ́ ti padà take a decision yín, the next thing tẹ́ ẹ mú jáde ni pé àwọn ará Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ lórí kírun jímọ̀ níbi tán ti láǹfẹ́ lórí kírun jímọ̀. Ṣèdájọ́ nìyẹn? Inú bí mi mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn pẹ̀lú call, mo bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí àwọn èèyàn wa. Kí ló dé tẹ́ ò fi yarí mọ́ wọn lọ́wọ́ níbẹ̀ tí ó bá dà kọ́ dà? Tó bá jẹ́ pé wọ́n bá tiẹ̀ wá dá alẹ́ níta bá dá alẹ́ tán, ká mọ̀ pé àfa pẹ̀lú ara wa, ká mọ̀ pé láti Ògbómọ̀ṣọ́ àánú wa bá yín nìbàdàn. Ó di ìjà tó yẹ pé ẹ̀hónú sì ń bẹ láàrin wa pẹ̀lú àwọn míì nínú àwọn tó wá bá yín nìbàdàn nígbà náà. Wọ́n ní agbègbè lọ́ba ní kó ṣe mọ́ sọ yọmọ yakayaka wa ni, yọmọ yakayaka wa ni. Tó jẹ́ pé inú níbí ni tó wà níkùn míì nínú wọn Wọn ò wo ọ̀rọ̀ ẹnu mi, èmi nínú ni bí nìyẹn ń dà wọ́n láàmú, ní bí wọn nínú pé mi ni mò ń sọ̀rọ̀. But èmi ò mind o, wàláì, wàláì tàláì, mi ò mind, àfi tó bá jẹ́ pé ìfẹ́ ẹnu ni mo fi ń ṣe nǹkan tí mo ń ṣe lókun. Ṣùgbọ́n tí èyí bá ti ṣe pé ìfẹ́ ẹnu ni mo fi ń ṣe nǹkan tí mo ń tu, gbogbo ẹni tó bá fojú kójú wò mí, gbogbo ẹni tó bá rorò kòrò nípa mi, gbogbo ẹni tó bá pètè burúkú kan nípa lọ́gọ́lọ́, ó ló ń ṣèyà fún. Be it ọkùnrin, be it obìnrin, be it ọmọdé, be it àgbàlagbà, wàláhì tàláhì, téèyàn bá ro dáadáa mi tí ń bá ń bà nínú jẹ́, pẹ̀lú gọ́lọ́ ìbànújẹ́ yẹn náà ní ọ̀pá. Ẹ ti mọ nǹkan tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti bí kalẹ̀ fún wa. Ẹ ti mọ tó ó ti mú tọ́pọ̀lọpọ̀ ti fi sọ tán fi sọ wá lẹ́nu dànù. Ẹ̀yin gangan bàbá wa wọ̀kílù mùsùlùmí fún gbogbo Ọ̀yọ́ State, ṣé ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan ṣoṣoṣoṣo, ṣé ẹ ò tó dájọ́ ẹ̀sìn? Ẹ̀yin nìkan ṣoṣoṣo, ṣé ẹ ò tó dájọ́ ẹ̀yin láàrin yín pẹ̀lú Ọlọ́run? Ẹ ò ní tírà tó lè parí ọ̀rọ̀ tó wà lẹ́yìn nìkan láì yẹn ẹlòmíì. Wọ́n á fẹ́ sọ di jamboree, ẹ máa bọ̀ wá, ẹ wò sẹ́mínírà, èmi ò múrú eléyìí, irú eléyìí ni mò ń mu. Ẹ pè ẹ fún mi bottle water tí mi fẹ́ jẹ́ kó tutù. Ẹ̀mí ò mú gbígbóná gbígbóná mọ́ mọ́ mu. Ẹ fẹ́ fi sọ́ọ̀dì jókòó ká máa jẹ, ká máa mu, ká máa dìde. Kí là ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé Yunus èso ọmọ ìlú? Ẹ jẹ́ ká gbé kalẹ̀ pé kì í sọmọ ìlú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wípé quality tí yẹn fi máa jẹ ìmáàmù sẹ́yìn nìkan gan tó mú jáde kẹ́ sọ fún gbogbo ayé kí gbogbo ayé ó rí. Nǹkan tí ẹ ń play, ẹ̀yin gan fúnra yín, ẹ ń play to the scripts. Àwọn tí wọ́n gbé Yunusa wá, you are dancing to the scripts. Àwọn tó gbé Yunusa wá ni. Ẹ á mọ̀ sùn lọ náà ni, á mọ̀ sùn lọ náà ni. Tàbá tún ti kó lórí committee yìí, á tún gbé committee mi dìde. Tàbá tún kó lórí committee yìí, á mọ̀ gbé committee yìí dìde, á mọ̀ sí committee. Tí gbogbo àwọn committee tí ń jáde dì sí, wọn ò tí ì rí òdodo ọ̀rọ̀, wọn ò tí ì rí, wọn ò tí ì fetí gbọ́. Committee wo lẹ tó fẹ́ mọ́ dálẹ̀ káàkiri fún wa? Ẹ tún dá committee òun kalẹ̀ gan náà fúnra ara yẹn, ẹ tún ní committee pé tún láwọn èèyàn wa nínú rẹ̀. Kò sí committee tẹ́ bá dá tí mi ò bá sí lórí ìjókòó, ẹ̀ lè rí committee yẹn ṣe. Kì í ṣe pé òun fi gbé yín ṣépè. Torí tẹ́ bá sọ tí ọba ti tẹ́ wa lọ́rùn, máa padà pariwo fáyé. Ìtẹ́lọ́rùn kankan ò sí ń bẹ. Ẹ mú àyà Kùránì tó dá mi lákẹ́jáde wá. Zubair Muhammed Taofik, onífìtínà ni ọ. Àyà Kùránì tó sọ nípa rẹ̀ ni, hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa rẹ̀ ni lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí náà ẹ ká jáde fún mi. Wàláhì tàláhì, tí mi ò bá jáwọ́, kí orí Ọlọ́run ọba kó jìnnà sí mi. Tí mi ò bá jáwọ́, ẹ̀ ń dá lọ rí pé wọ́n ní ẹ̀ ń pè wọ́n ní ẹ̀ ń pè wọ́n, àwọn tọrọ kan gangan, àwọn oníkan gangan gangan di sí ẹ̀ wò tí ì pé wọ́n kalẹ̀ kẹ́ bí wọ́n lè gbé bó lọ́rọ̀ ti ṣe ń lọ. Wọ́n máa ń plan committee káàkiri, committee káàkiri ojoojúmọ́, wọn ètè nínà wọn ò jẹ́ kí iṣẹ́ yẹn ọyọ. Ìtàn wí fẹ́yìn tán ní kẹ́yìn ọmọ sọ jáde yìí, ó ń kó bá ìrìn àjò yín gan náà níwájú Ọlọ́run ni. Wọ́n ti fẹ́ máa fi bá iṣẹ́ jẹ́ mọ́ ẹ lára. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ wá dúró àwọn èèyàn tẹ́ ń pè. Ẹ fẹ́ pè yẹn láti bí, ẹ fẹ́ pè yẹn láti bí, ẹ fẹ́ pè yẹn láti bí, ẹ fẹ́ pè yẹn láti bí. Ah, bàbá Mudirul Markaz, Ọlọ́run ọba yóò ti kẹ́mi ìkógun fún wa. Níjọ́ tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá sí rọ́bìtà kan báyìí, àwọn tí wọ́n fún lówó tán ní kálọ̀rì mọ́ campaign lọ́dà rọ́bìtà. Nígbà wọ́n débẹ̀ tán fẹ́ mọ́ sọ yà, wọ́n fẹ́ mọ́ ṣe gidigidigidi ní rọ́bìtà. Kí ni nǹkan tó jáde? Mufti dìde, ó sọ̀rọ̀. Bàbá wa Mudiru Markaz, ẹ gbọ́, àwọn tó ní ọ̀rọ̀ ló sọ ọ̀rọ̀ yìí, ẹ ò sì lè mọ ilé ju àwọn onílé lọ. Nídìí èyí, rọ́bìtà jáwọ́, àní sọ kankan nípa rẹ̀ mọ́. Tàbá wá bí ẹnìkan kò gbọdọ̀ gbọ́rọ̀, kò gbọdọ̀ gbọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ wá síbí mọ́. Ọ̀rọ̀ tí wọ́n tó lè parí fúnra ara wọn ni. Ẹ̀yin bàbá wa wàkílò mùsùlùmí, ẹ ò tí ì rí fọ́nrán, ẹ tí ì rí fídíò bí tán gbé ti ń na àwọn èèyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́. Ìlú yín bẹ́ẹ̀ náà ni Oníbàdàn náà ti gbé wọn wá sí kóòtù o. Wọn ò tí ì rẹ́jọ́ yẹn ṣèdí sí o.
Ẹ ò tí ì rí wọn pé kalẹ̀ kalẹ̀ wípé mùsùlùmí sí mùsùlùmí pé ká máa gbéra wa kálẹ̀ káàkiri, ká tó pé ìjánu ìdílé náà ni, tó bá pé ìdílé náà ni, lórí ọmọ ìdílé náà ni o, àwọn bíi baálé, àwọn tó jẹ́ bíi bàbá fún ọ̀rọ̀ wọn sì wà ń kóòtù dì sí o. Ẹ ò rí jókòó eléyìí ń jó, ẹ ò rí fídíò bí tán gbé ti gbé mi gẹ́gẹ́ bí mùsùlùmí torí pé mò ń sọ wípé n tá à ń ṣe ọ̀dà tán, nítorí pé àjọ búra wa, èébú ni o, a ò sára wa lọ́gbẹ̀ o, àgúnra wa ní nǹkan o, tán gbé mi o. Ẹ ò rí, ẹ ò rí yẹn náà jókòó láti pé kán wá jókòó pé tó ẹ jókòó, mùsùlùmí náà, ọmọ ìyá ni yín, kò yẹ kẹ́ ṣe báyìí, kò yẹ kẹ́ ṣe báyìí, kò yẹ kẹ́ bára yín lórúkọ jẹ́ débi tẹ́ bàjẹ́ yìí. Ní pé mi lọ rí mutí, wọ́n gbé mi lóòtẹ́ẹ̀lì níbi tí mo ti mutí. Ẹ sì lè pè mí kẹ́ wá ṣẹgbà fún mi pé mọ bọ̀ pẹ̀lú ohun tó kó sẹ́kẹ́ yìí tó fi máa pè ọ́ ní mùsùlùmí. Orí rẹ̀ tó ṣe náà tó wá ti wọ́n pẹ́ ní tí kírun kírun ní ọ, bóòlù ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n fi lọ rí bẹ́ẹ̀ nílé ọtí tó mu ọtí, kẹ́ wá ṣèdájọ́ yẹn lé mi lórí, kí wọ́n sọ pé mi ò gbà, kẹ́ tó wá pè mí ní mùnáfíkì àdínní nígbà náà máa gbọ́. Bàbá Professor Láyìnbí, Ọlọ́run bá yóò ṣe kẹ́mi yín kúkú ìwọ̀nba tó kù tẹ́ fi lò gbèsè ayé ẹ̀ nífìnira ẹ̀ ní fi ṣe. Àwọn náà sì wádìí lórí ọ̀rọ̀ tọrọ tó wà lẹ́yìn, wọ́n dẹ̀ ti rí pé nǹkan tó lójú pọ̀ ni, nǹkan tó kéré ni bọ̀ tó lójú pọ̀, torí pé ẹ̀yin tẹ́ wà lóde tẹ́ ń dá sọ̀rọ̀ lẹ̀ kó bá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀ ń gbẹ́jọ́ ẹnìkan fi dá, wọ́n sì ní agbẹ́jọ́ ẹnìkan fi dá àgbà òṣìkà ni. Ọ̀rọ̀ Yorùbá ni o, wàláhì mi ò fi bú yín o, tí ẹ ò sọ nǹkan kan nípa rẹ̀. Bàbá Muhammad Taofik Akéwùgbà Gold, àwọn nǹkan yìí kankan kò ní bàjẹ́. Bàbá Suleiman ọlọ́rẹ̀, ọ̀rẹ́ Ọlọ́run ọba kò ní tán nínú ìdílé yín, àrọ́mọdọ́mọ yín wọ́n máa bá ọ̀rẹ́ Ọlọ́run bá wọn máa bá pàdé. Bàbá wa láti Ẹdẹ, orúkọ wọn máa sábà sábà mi ní lẹ́gbẹ̀ẹ́ ó lè ṣe pé Peter máa tún sọ̀rọ̀ lọ́mọ, mo máa sọ̀rọ̀ lọ́mọ lè padà rántí Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ mo rántí nísìn. Kọ́lọ́run bá kó bá wọlá Ànábì wa Muhammad sọ̀rọ̀ kó bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, nǹkan yín kankan kò ní bàjẹ́. Àwọn yẹn wá s'Ògbómọ̀ṣọ́, wọ́n sùn, wọ́n jókòó, wọ́n lọ ṣèwádìí lọ́dọ̀ ọba, wọ́n lọ ṣèwádìí lọ́dọ̀ Yunusa, wọ́n lọ ṣèwádìí lọ́dọ̀ àwọn ọ̀sọ̀ǹgbé rẹ̀, wọ́n tún lọ sínú àwọn ìdílé wọn lọ rí ṣèwádìí. Ó ní tán bá jáde. Ẹ̀yin náà gbọ́, ẹ mọ̀, ẹ ṣe pé wọ́n kẹ́ pé ibi tẹ́ bọ́rọ̀ dé yìí, kí lẹ rò pa lè ṣe, kí lẹ rò pé kọ́ ni ò ẹ gbáyà Kùránì pé òfin tó di nǹkan tó wà nílẹ̀ yìí ni. Láàrin ìgbà tẹ́ fi ló pẹ́ parí ìjà yẹn sẹ́mi pé lórí múmbàrí Ògbómọ̀ṣọ́ náà ni the same ẹni tẹ́ ìfẹ́ máa fọgbọ́ ọgbọ́n máa bẹ̀bẹ̀, torí gbogbo tẹ́ fẹ́ ṣe ẹ padà tún wá máa bá bẹ̀bẹ̀ ní o. Tẹ́ fẹ́ lórí múmbàrí náà ló ti yẹ̀yẹ́ ààrẹ mùsùlùmí gbogbo Ọ̀yọ́ State. Orí múmbàrí ló ti ń yẹ̀yẹ́ ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Báṣọ̀run, aṣojú, the first and ever comprehensive secretary, Special Committee on Islamic Affairs, tó pé àwọn náà di ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mú tipẹ́tipẹ́ díwò yìí, Alhaji Abdulaziz. Ibẹ̀ ló ti kó gbogbo wọn pọ̀ tó ti bú wọn o. Ibẹ̀ ló ti yẹ̀yẹ́ làdáni o. Ẹ̀ ń rí fídíò, ẹ̀ ń rí o, ẹ̀ ń pàtẹ́wọ́ nípa ọmọ yìí ń sọ̀rọ̀, tẹ́ ẹ sì mọ̀ pé ń yẹ̀yẹ́ ara rẹ̀ ni, ń sì ń kó bára rẹ̀ lórí rìn. The same guy ló wo odidi ọba ìlú tó yẹ̀yẹ́ rẹ̀ pátápátá. Ọlọ́run ló gbé àwọn kan dìde tó prevent kí ogun àti wàhálà kó má ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú nǹkan tí ń fẹnu rẹ̀ sọ nípa ọba àti nǹkan tí ń fẹnu rẹ̀ sọ nípa Kìrìsìtẹ́nì àti nǹkan tí ń fẹnu rẹ̀ sọ nípa àwọn oníṣẹ̀ṣe. Kí lẹ rí sọ ní ìgbà náà? Àwọn torí pé ń tán fìlú ṣe, Allahu alam, àmì sí kò jọ bẹ́ẹ̀. Wọ́n wá fi wá báyìí. Ẹ ò rí agenda kankan sọ lórí pé ọmọ yìí ọmọ ni, ọmọ yìí kì í sọmọ, ó ṣe dá kò ṣe dá. Ẹ ò rí agenda kankan sọ. Ìtẹ́ takùngbà náà nígbà àwọn gbọ́dọ̀ lọ kírun, àwọn gbọ́dọ̀ lọ rí kírun yídì.
Ẹ̀yin ń pàṣẹ. Mo dúpẹ́ fọlọ́run pé níjọ́ náà bẹ́ẹ̀ ṣe ń pàṣẹ, bẹ́ẹ̀ ni mò ń takò àṣẹ yẹn, ni mò ń tarí rẹ̀ dànù pé kò lè ṣeé ṣe. Àwọn kìrun ìlówó, mi ò lóògùn, mi ò lágbára kankan lẹ́yìn Ọlọ́run Ọba àti gbogbo ohun tí wọ́n lè ná, àtògùn ní àtagbára ní àtowó àti mọ̀yàn ní àti gbogbo ẹni tó ń ṣe. Àpàdà kírun yìí di o. Ìyẹn gan lásán sí kò tó kó kẹ́yìn gan náà kẹ́ mọ̀ pé nǹkan kan bẹ nídìí ọ̀rọ̀ yìí. Ọlọ́run bá wà pẹ̀lú àwọn ẹni yìí. Ó wá ṣẹlẹ̀ ní ẹ ò wá lè fàyọ lórí ìbí tí bí ẹni tẹ́ bá fẹ́ fi ṣàṣíwájú bọ́ bá ti wọ́. Ẹ ń fojú yín rí, ẹ ń fetí yín gbọ́. Ó ní àwọn 15 ni bàbá òun bí, àwọn mẹ́ta níyàwó bàbá òun. Ẹ jẹ́ ká pé gbogbo mẹ́tẹ̀ẹ̀ta kàtẹ́ pé wọ́n ti kú ni. Ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán jẹ́ orogún ìyá rẹ̀, àbáwọn méjì tán jẹ́ orogún ìyá rẹ̀, ṣé àwọn ìyẹn ṣẹ́ bíi tiwọn náà ti parun ni, àbẹ́ bí àwọn ìyá ẹ̀ lọ parun? Ká tó wá pé ìyá rẹ̀ náà ń bẹ láyé nísìnyí. Nínú ọ̀rọ̀ tó sọ, kò sọ pé nìkankan kú nínú gbogbo àwọn 15 o, torí múmbàrí ló ti sọ o. Àwọn 15 ni bàbá àwọn bí. Kò sì jáde kó sọ wípé àwọn 15 yìí o, iye báyìí ló ti kú, iye báyìí ló kù, nínú àwọn tó kù yìí òun lòun kù. Ẹ ò wá ríbi bí léèrè pé ẹni tó lóun pè ní bàbá òun tó bí àwọn 15 yìí náà, tá a lẹ̀ gbọ́n bàbá ẹ̀, tá a làbúrò bàbá ẹ̀, àwọn eléwo ni ará ẹ bí bàbá yòó gangan tó tún kù tá a lè sọ pé ní ta tọ́ka sí ni tí ó sọ pé òun ni. Ẹ ò ríbi tọ́ka sí kẹ́ ẹ lè wo bí tí wọ́n fi ààbò sí, tí wọ́n fi mú ìlú yìí débi tí wọ́n mú dé yìí nìsín. Àwọn tó jẹ́ àna àna fún Yunusa gangan tí wọ́n fún ní àwọn ìyàwó tó fẹ́, tí ń sọ̀rọ̀ alùsùnà alùsùnà, so he wọ́n níta gbangba lọ́sọ wọ́n dìyàwó nulẹ̀. Ibi tẹ́ ẹgbẹ́ ti mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ wọ́ nìyẹn o. Ọ̀dọ̀ ta ló ti lọ tọrọ àwọn ìyàwó ẹ̀? Àwọn eléwo náà lọ láti léwo ni wọ́n ti lọ? Nígbà tí wọ́n lọ ibo léwo náà làwọn ti wá? Ilé tí wọ́n wá lọ òun náà nìbàdàn ni, nílọrin ni, ní Ṣàgámù ni, níbi yòówù tán bá dé, ẹ jẹ́ káwọn ìdílé yẹn kan jáde kan sọ pé níjọ́ tán wá tọrọ ọmọ wa yìí, orúkọ ìdílé báyìí náà fi wá, tán fi wá tọrọ àwọn ọmọ wa. Ìyàwó méjì ló ní, either official or unofficial. Àwọn àna rẹ̀ ńkọ́ tó fi lọ́ọ́ rí tọrọ ìyàwó? A ní èèyàn pé àṣetán ni ó fi funfun hàn síbí, ó fi dúdú síbí láàrin ọ̀rẹ́ méjì. Dáúdà ipò àkàrà ó ti fi ṣàwó sẹ́yìn léyìí tó dájáde láàrin àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n ti ń sọ̀rọ̀ wọn bọ̀ tipẹ́tipẹ́tipẹ́, tó fi gun dúdú eléyìí, tó fi gun funfun eléyìí, tó wá díjà ẹlẹ́. Àmọ́ torí pé Ọlọ́run fẹ́ kọ́ lẹ́hùn ó túká, àṣetánì tó àṣírí ara rẹ̀ nígbà tí ó kí pòun ó yí ipò eléyìí tó rí funfun tẹ́lẹ̀tẹ́lẹ̀ padà rí dúdú, èyí tó rí dúdú náà padà wá rí funfun. Wọ́n fi wá mọ̀ pa àṣetánì ló wà láàrin wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yunusa. Ẹ ní láti lọ rí wà extra careful. Ẹ ń take risk, àwọn èèyàn wá ń take risk. Ẹ máa gbé mọ́tò, ẹ máa bọ̀ wá, ẹ máa gbé mọ́tò, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀. Ṣẹ́ ń fún wọn ló tí wọ́n bá tẹ̀ fẹ́ yín ní sitting allowance? Àwọn tẹ́ ń fún wọn ṣe rò pé wọ́n fún wọn ní sitting allowance ni? Ẹ rò pé wọ́n transport ara wọn ni? Tí wọ́n bá ti ń bọ̀, ẹ̀ mọ́rú ìnáwó tẹ́ kó wọn sí ni. Wọ́n ṣẹ̀ wọ́n sáré owó ni. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹgbẹ́ láti ti rí epo. Àwọn tán sì ń bá wọn jàjà yìí ní ìsìn, alágbára ni wọ́n. Wọ́n ní owó, wọ́n ti ṣe ìjọba rí, wọ́n ti mọ àwọn èèyàn, wọ́n ní connection, wọ́n ní gbogbo àwọn tán tó lágbára nínú òṣèlú. Àwọn náà wọ́n ń bá yín ń tẹ́wọ́ gbà wọ́n. Kí ló dé tẹ́ fi ṣe gẹ́gẹ́ bí Sayyidina Abubakar bó ti ṣe ṣe nígbà tá Ànábì jáde láyé? Níbi tí Sayyidina Abubakar ti ń sọ pé ẹ̀yin ọlọ́lá alágbára, ẹ̀dùnnú mọ́ níwọ̀nba, kẹmọ́rù pé lè fagbára yẹn lè fi tẹ àwọn tí ó lágbára mọ́lẹ̀. Gbogbo tí ń bá ń jẹ́ ẹ̀tọ́, à ṣe ní déédéé, à sì fi lé wọn lọ́wọ́.
Kábíyèsí ò kì í ṣe mùsùlùmí. Ìwà mùsùlùmí ló ń wò. Àwọn ẹ̀kọ́ tí Islam kọ́ wa ni wọ́n ń lò. Ìlú fi rójú, ló fi tùbà, ló fi túṣẹ pẹ̀lú bá ti ṣe ń ṣe. Wọ́n lo ìwà Islam láàrin wa síra wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gan náà, ẹ̀ wá lò, ẹ̀ tó wá dọ́dọ̀ wọn, ẹ̀ tó wá rẹ̀ kọ̀kọ́ ní kílẹ̀ ìṣẹ̀ṣẹ̀ mọ́ bọ̀ náà. Kí ló kọ́ fún mi tí n tẹ́ fẹ́ pé yín nísìn? Ẹ̀ sí mẹ́ tó fi lọ sí kóòtù, ẹ̀ lè sáré pé ń pa náà pé kí ló fẹ́ lọ ṣe ní kóòtù. Ẹ̀ sí mẹ́ pẹ̀lú àwọn injunction, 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 injunction. Ẹ lọ rí tí mọ́sálásí yẹn, ẹ pé kan lọ rí, kan lọ rí yanjú rẹ̀. Nígbà tí ọba ìtọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 kan lọ rí parí ẹ̀. The same àwọn mùsùlùmí náà wọ́n lọ rí já mọ́sálásí tán, tẹ àṣẹ ọba mọ́lẹ̀. Ẹ ò gbọ́ àbí? Nígbà wọn set up committee yìí, wọn ò fi Paul, wọn ò fi Matthew, wọn ò fi Johnson, wọn ò fi Jackson, wọn ò fi wọn ṣe, wọn ò fi head committee yẹn. Olóyè ìlú ni wọ́n fi ṣe o, tó jẹ́ mùsùlùmí. Bàbá wa Abẹ́ṣẹ, ẹ pè wọ́n, ẹ pé kán mú report wọn jáde wá fún yín. Ẹ mọ́ dà wá láwọn. Ẹ request kí ni report wọn. Àwọn committee kan tó mẹ́ta, wọn náà tó ṣiṣẹ́ tí wọn náà lọ́tọ̀ o. Àwọn 19 tilẹ̀sùn tilẹ̀sùn náà fi jọ sign ìwé yẹn, wọn tó fi jọ agree pé ẹ jẹ́ ká lọ rí káwọn kìíní ọmọ lọ́nu ilé wọn, kan lórí yanjú ọ̀rọ̀ ara wọn náà. Wọ́n gbé ọ̀rọ̀ huhuhuhu alágbára aléyàn student mi lágbájá kìnnìkan nìkan kan. Wọ́n gbé ọ̀rọ̀ yìí, wọ́n tún gbé lọ sí National Supreme Council for Islamic Affairs. Wọ́n tẹ ojú títí yín mọ́lẹ̀ ní Ọ̀yọ́ State. Gbogbo àwọn tẹ́ ń pè yẹn nílẹ̀ Ọ̀ṣun, kìíní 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 tẹ́ ẹ lẹ́ ń pè yẹn, gbogbo wọn ni wọ́n tẹ ojú yín mọ́lẹ̀ pẹ́yìn gan ò já mọ́ nǹkan kan náà fi lọ sí Supreme Council for Islamic Affairs. Ibo ló padà já sí? Ẹ̀yin ìdílé lórí mọ́ sọ̀rọ̀ yín nílé. Tẹ́ bá ti parí rẹ̀, ẹ mọ́ bọ̀ wá, ẹ mọ́ bá ìdílé yín lórúkọ jẹ́. Kí ló fi yàtọ̀ sí tèmi Zubairu Muhammad Taofik? Mo fi competition mi níbẹ̀rẹ̀ pẹ́pẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ fífọ́ ọlọ́pàá gbé wa lọ́dọ̀ tí yín ní ìsìn, ó ti lé lọ́dún kan. Lọ́dọ̀ tí tèmi ní ìsìn, ó ti wọ́n ti wọ́dún 2. You know what that takes? You know what that takes? Láàrin àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn alágbára, àwọn onífìràkù burúkú, àfà tí wọ́n ń di kálẹ̀ káàkiri, bẹ́ẹ̀ náà ń tẹ̀lé àwọn oníṣègùn, bẹ́ẹ̀ náà ń kó àwọn babaláwo kálẹ̀ káàkiri. Wọ́n sì jáde, wọ́n mọ̀ sọ̀rọ̀ mí lọ́tọ̀ tí wọ́n ń lò fún Olúwa rẹ̀. I'm happy to say to you with a little sadness in me pé what I passed through láti pé kí n tètè jẹ́ káwọn èèyàn gbọ́, a ò bá ti jìyà tó báyìí nílùú yìí, ìrìn àjò wọ̀ bá ti tó báyìí. The happiness is that gbogbo àwọn tí mo sọ fún nígbà náà tán nírọ́ ni mò ń pa ní wọ́n padà dé wá bá mi. The sadness in it ni pé nígbà tó tún wá padà wá dé tán, kì í ṣe gbogbo wọn náà tó tán lórí ọ̀rọ̀ náà. Mo tún wá wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má dáta òfin kí ló mọ̀ jẹ gbogbo nítorí tí ń ṣe yẹn, ó fẹ́ máa fi jẹun ni, kò níṣẹ́ lápá. Tí mo fi dé stage, mo fi dé stage ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ wá ń fi tèmi, ẹ wá ń fọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ń fi ń condemn mi. Ẹ wò tiẹ̀ wá wo message tó wà ń bẹ̀, ẹ wò rí message tó wà ń bẹ̀, ẹ wò rí wo, ẹ wò rí message mi tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ wò nígbà náà. Ilẹ̀ tó dé nísìn, ẹ̀yin náà tó dé nísìn, ẹ mọ bẹ́ẹ̀ sọ nísìn, ẹ ti sọ nísìn, ó ti jọ agbára tiyín náà lọ́nu. Ẹ jẹ́ kan àwọn committee tẹ́lẹ̀ fẹ́ mọ̀ pé gbogbo wọn lè ẹjọ́ rẹ o. Ẹ ò jọ ṣe pọ̀ o, ẹ ò jọ ṣe pọ̀ o. Ẹ fẹ́ use opportunity lẹ́yìn láti pẹ́ kẹ́ fi jọ ṣe pọ̀ náà ni ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Adúpẹ́ fọlọ́ ó fẹ́ mórí yín kọ́ dọ̀dọ̀ dídí o. Àmọ́ ẹgbẹ́ Kùránì síwájú yín, torí tẹ bá pè mí pé kí n wà nínú àwọn tẹ fẹ́ pè kàn wá jókòó wà láì tàláì kí nìkan lẹ fi lè gbádùn ìjókòó yẹn. Tẹ bá ṣe àlùwàlá, tẹ bá gbé Kùránì, tẹ bá búra lójú gbogbo ayé pé òdodo lẹ́ẹ̀fi ṣe ń tẹ̀ ń ṣe, èmi náà sì gbé Kùránì máa fi búra. Kò dẹ̀ ní sunu pé lágbájá pa fóònù rẹ, má ya fọ́tò ń bẹ, má kàn disturb wa ni.
Wọ́n mọ ìyàwó báyìí tí gbogbo ayé ọmọ ẹni tí kálukú bá ń sọ. Ẹ wà kó tíra síwájú báyìí, ẹ wà sọ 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 sọ. Àsìkò ayé lọ́wọ́ wa tó, ẹ jẹ́ ká lọ kírun, ẹ jẹ́ ká padà wá. A tún wá sọ àlásàrí ó tó, ẹ jẹ́ ká lọ kírun, ká lọ padà wá. A wà sọ yóò di mọ́gìrì bá gbé, ẹ jẹ́ ká lọ kírun, ká padà wá. Tó bá jẹ́ pé tọ́rọ̀ náà bá gbà bẹ́ẹ̀, láti pé kẹ́ ẹ lè bá fìdí òdodo, ìdí òdodo wo lẹ tó fẹ́ fi múlẹ̀ ju gbogbo ń jẹ́ lé káàkiri. Ibi social media náà lè fi ń dájọ́, gbogbo ń tẹ́ lé káàkiri lórí social media títí tí ta fi débi tá a dé yìí. Social media náà lẹ́yìn náà wà ní sí tẹ̀sán tẹ̀sán. Ẹ máa yẹn social media, ẹ má jẹ́ ká fi social media fi dànkan rú. Fídíò yín ìgbà náà ń bẹ lọ́wọ́ mi dì sí. Ẹkún ni mi ò lè máa sùn láàrin time yẹn kọ́ lọ́wọ́ bá kọ́ fọ́nrún kẹ́ ọ̀kan nínú wa. Shock decision yín tẹ́ ṣe nìbàdàn nígbà náà, ẹni tó ní BP lára ni decision yẹn shock decision yẹn níjọ́ náà, wàhálà ó shock bọ̀bọ̀ yẹn kú. Ha, àní kírun kẹ, ha, àní kírun kẹ. Shock rẹ̀, ha, wọ́n tún ní ká má kírun, ń bò náà báyé lọ yìí. Shock is late now. Wọ́n fi bú wa ìgbà kú sójú ogun ni, but shock ìjọ náà ló mú nínú àwẹ̀ tá ń dìmú báyìí pé ó sì le tó báyìí débi pé a tó fẹ́ kírun, wọ́n tún ní ká má kírun. Lọ́dọ̀ yìí náà ti gba decision yẹn, ọ̀dọ̀ yìí náà ti gba decision yẹn. Ṣé Islam nìyẹn? Àwọn òpé kẹ́ mọ̀ pé committee ló bá fẹ́ pè, gbogbo committee tó bá fẹ́ pè, a ò fẹ́ mọ́ sáré kalẹ̀ káàkiri mọ́. Ẹ pé káwọn àyímọ̀ kan mú ìwé tí wọ́n fi pè wọ́n fi pe ẹjọ́ ọ̀rọ̀ yìí wá síwájú yín, kí ni decision wọn, kí ni conclusion wọn kan tó gbé lọ sáàfin. Ìwé tí kò yẹ kó lọ sáàfin, Islamically ló yẹ ká dá láàrin ara pẹ̀lú ara láàrin mùsùlùmí, ṣùgbọ́n torí pé ká má bàa rojú tó bá ti ṣe, wọn àfọlọ́pàá kó àwọn èèyàn nígbà náà. Ẹ béèrè history tó wà nílẹ̀, nítorí kó wá síwájú yín lẹ tẹ̀lé. Ẹ kàn wá rí gbogbo wa nínú pẹ́tàn dà lóru ni. Ẹ náà ní ìṣẹ́ máa sọ pé ẹ fẹ́ gba àwọn sálàfí, ẹ fẹ́ gba sẹ́yìn pẹ̀lú sálàfí ní oṣù pọ̀, àbí tó bá gbé sálàfí lẹ́yìn náà, ẹ wá rò pé wọ́n wá jọ jókòó pẹ̀lú yín, torí pé kálukú ní fẹ́ kóun náà kó gba credit gba wà láà ní mọ́ṣáláṣí, àwọn akọ̀lá ní mọ́ṣáláṣí. Màá really appreciate ẹ tẹ́ bá ti wo fídíò mi. Mo ti tàn pé nọ́mbà mi jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá torí títí yín, 08037606064. Ẹ WhatsApp mi ìwé tó fi pe kábíyèsí lẹ́jọ́ kí n forward ẹ̀ sí yín. Èsì ọ̀rọ̀ tó fún kábíyèsí nígbà tó ń sọ pé kí ló yẹ tó fi lè fi àyè kalẹ̀ láì jẹ́ káwọn ọmọ tó ti lọ install àwọn èèyàn nígboro tó ń ṣe kíní tó ń ṣe kíní. Èsì ọ̀rọ̀ tó fún kábíyèsí kí n fún yín kẹ́kà kẹ́rì. Ó dìgbà tó bá délẹ̀ tẹ́lẹ̀ ẹ̀sẹ̀ wa mọ̀ tuntun máa mọ̀ sí ìwé yẹn wò lọ́kọ̀ọ̀kan. Ẹ pé àti ka page 1, àti ka page 2, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká padà wọ lọ́sẹ̀ 2, ẹ wá di kóòtù tuntun. Ògbómọ̀ṣọ́ sì wà nínú ìnira, a sì ń lera wa kálẹ̀ káàkiri. Nǹkan ní pè mí ní sọ fún pé òun mọ ibi tí mò ń gbé lẹ́kọ̀ọ́, àwọn fojú mi dán ni. I have the voice note tí mo record ẹ̀. Ọ̀kan ní pàdé mi tán fi mẹ́ṣẹ́ ní lórí tó wà lẹ́yìn, lórí tó wà lẹ́yìn. Ó ti tú àwọn ìdílé, ó fọ́ ìdílé káàkiri, èmi náà ó fọ́ tọ̀dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni táwọn yẹn ti kọ̀yìn síra wọn kiri lórí òdodo ẹyọ kan tẹ́ jáde tẹ́ sọ lórí ọ̀rọ̀ òdodo kan tẹ́ wọ́n á pè committee Ọ̀ṣun nǹkan kan lórí kíni, lórí kílẹ̀ ń pe gbogbo àwọn tẹ́ fẹ́ pè wọ́n kọ́mọ raise mobilization fún yín. Gbogbo tẹ́ bá gbé ti ṣe meeting ní ọ̀yà omi tútù lèmi nídìí, meat pie lè mo fẹ́ kíní. Ẹ ò lè sọ pé òun ò ní náwó lé lórí lórí tẹ́ fẹ́ jókòó lé lórí. Àwọn tó fẹ́ ta ló fẹ́ champion rẹ̀, àwọn tán ní ẹjọ́ náà wọ́n tún wá champion rẹ̀ tó ráwọn náà lówó lọ́wọ́. So báwo lẹ ṣe ní dance to their own tune? Tó bá fi lé mú tẹ́ bá fi ní dance to their own tune, I need the bottle water, a ò need the kíní, a ò need the kíní. Ẹ jẹ́ kájọ wá jókòó, kájọ wá sọ̀rọ̀, kí kámẹ́rà kó wà lórí wa, kí kálukú kó di fóònù rẹ̀ mú, kó fi silent tàbí kó fi sí vibration, kẹ́ ẹ máa bí kálukú ká máa wò ó tọrọ ẹ̀sìn ni sincerity la fẹ́ ṣe. Ẹ ṣe kó jáde bẹ́ẹ̀ kí gbogbo ẹ̀ kó bá wá rí.
Ìsìn náà fẹ́ mọ̀jẹ̀ ká tanra wa mọ́. Mo fẹ́ kẹ́ bá mi fọgbọ́n, kẹ́ bá mi fi gbé ọ̀rọ̀ mi, kẹ́ sì fi làákàyè kẹ́ fi ṣe ọ̀rọ̀ yìí kọ̀ọ̀kan kábíyèsí àtọ̀. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́ náà wọ̀lú. Tí kábíyèsí ọba fi ọgbọ́n ọmọnìyàn ṣe ìtàn lò in part of Islamic law láti fi wá àlàáfíà láàrin ara wa, ṣe wípé kò ní ti worst jù báyìí lọ. Kábíyèsí yọ ọwọ́ Christianity kúrò nínú ọ̀rọ̀ yìí, wọ́n yọ ọwọ́ oníṣẹ̀ṣe kúrò nínú ọ̀rọ̀ yìí. Àwọn mùsùlùmí gan fúnra ara wọn, wọ́n tún yọwọ́ wọn kúrò torí pé kí wọ́n bàjẹ́ pé wọ́n mọ̀ rí ẹ̀bí wọn pa àwọn mùsùlùmí náà ń dá wàhálà alẹ́ wọn ni ẹrákùnrin ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí láàrin wọn pẹ̀lẹ́bí rẹ̀, má fi ọ̀rọ̀ títí ẹ̀, má fi bà àwọn àárín mùsùlùmí jẹ́, má fi bà tààrin Christian jẹ́, má fi bà àwọn oníṣẹ̀ṣe jẹ́. Kábíyèsí sọ pé níbi tó ti jáde kán lọ yanjú rẹ̀, kán wá fáwọn lábọ̀ kó lè bá a rọrùn. Bàbá tó gbé arákùnrin yìí lé àwọn àgbà ìlú lọ́wọ́, n tí ń pọ̀sù mẹ́, n tí ń pọ́dún kan lọ ní ìsìn tán fún wọn níjọ́ 7 pọ́n bọ̀ wá fún bàbá ní èsì níjọ́ 7. Ṣùgbọ́n nǹkan tó ti sọ níjọ́ táwọn ọlọ́pàá ti kọ́kọ́ kó wa lálákọ̀ọ́kọ́ ni wọ́n scripts yẹn ni wọ́n ń play lórí ilẹ̀ náà tó fẹ́ play lé wa lórí báyìí nísìn. Kí ni scripts yẹn pé ẹ fi wọ́n lè àmọ̀ ṣẹjọ́ lọ ni wọ́n wá rò pé àwọn lè tàn wá. Ẹ sọ fáwọn ilé Ayélára, Ayélára ò jáde, ẹgbẹ́ kan lọ sí court, ẹ jẹ́ ká lọ sọ pé kí sọ òun ò ṣe lè lọ sí court kọ́ lórí ìpele Ayélára lẹ́jọ́ pé wọ́n bá òun lórúkọ jẹ́ pé òun sọ ẹ̀wọ̀n iṣẹ́ bí wọn. Kí ló ṣe tóun ò fi lọ sí court kọ́ lórí pé ẹjọ́ wípé àwọn ilé Ayélára sọ pé mi ò ṣe bí wọn, mo fẹ́ pè wọ́n lẹ́jọ́ wípé wọ́n bà mí lórúkọ jẹ́ pé mi ò ṣe bí wọn, ẹ pé kọ́ lórí pẹ́jọ́ òru rẹ̀ náà. Èyí wọ́n á retí pé káwọn ilé Ayélára kan lọ, ẹ wàá mọ kọ̀wé lónìí pé ẹnìkan síìkì, wọ́n ní wàásù níbì kan, ẹ wàá mọ púṣẹ̀ lọ́dún kan ẹ̀ẹ̀mejì péré ni wọ́n wàá fi lọ sí court, ẹ wàá mọ ṣe báyẹn. Òun náà wàá mọ fi gbogbo ìgbà náà yóò tún wàá mọ fi frustrate ìlú pẹ̀lú àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tí mo sọ lórí múmbàrí. Irú ẹ̀ náà kọ́ làwọn tẹ̀ ti gbé láti last year yìí, láti January last year náà ti gbé wọn láwọn tó jẹ́ bíi tó bá jẹ́ pé bàbá rẹ̀ náà tó jẹ́ bíi bàbá fún, tó bá jẹ́ pé ọmọ inú ilé náà ni, tó jẹ́ pé wọ́n lẹ́jọ́ yẹn ní kóòtù ní sin. Ẹ̀yin bàbá wa, ẹ kọ́kọ́ yanjú àárín náà, ẹ yanjú àwọn ẹbí rẹ̀ tó bá lẹ́bí òun ni, ẹ yanjú bó ṣe jẹ́ kán lọ fọlọ́pàá kó wọn tán wá lù wọn níjọ́ tán fọlọ́pàá kó wọn tí wọ́n lù wọn, wàláì tàláì àwọn aláwìsọ aláwìṣe ìlú lórí ẹ̀sìn gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wà mọ́sálásí lọ́jọ́ náà, gbogbo wọn náà wà lẹ́yìn rẹ̀ ńgbà náà. Òdodo fojú hàn ní gbogbo wọn sí lẹ́yìn rẹ̀ mọ́ o. Òdodo ló fojú hàn ní gbogbo wọn sí lẹ́yìn wọn mọ́ o. Ẹ ò wá lè sọ̀rọ̀ pé ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ẹ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ẹ ò pé Basọ̀run Ògbómọ̀ṣọ́ kó wá jókòó pẹ̀lú ẹ pé wákìlì mùsùlùmí láti aṣojú mùsùlùmí, ẹ rí wọn pé àwọn olóyè kàbìtìkàbìtì tó wà nílùú, ẹ ò rí wọn pé, ẹ ò rí gbogbo orú àwọn yẹn, ẹ ò rí wọn pé dísìn, ẹ rí wọn pé. Ẹ wá ń pè wọn ní gbogbo ayé káyé ó lè bá àmọ́ pé ń ṣe nǹkan. Káwọn olówó yẹn náà wọ́n tún ti wá bá yín nìyẹn, wọn ọ̀rọ̀ náà lọ, wọ́n ti sáré sí sáré sí sáré sí sáré, wọ́n tún ti padà wá bá yín nìyẹn. That is my conclusion. Ẹ̀yin ṣe sọ fún ẹ pé kankó fẹ́ kan lọ rí kán lọ bá ọba àlú wọn, ẹ̀yin sọ fún ẹ pé kán lọ bá ọba àlú wọn náà lórí ẹ̀sìn kan pera wọn jọ kí wọ́n lọ bọ́ba àlú wọn. Àwọn olóyè ìlú ẹgbẹ́ kan lọ bá wọn, ẹgbẹ́ kan lọ rèé bá àyímọ̀ ẹ bá àfààní. Ẹ̀yin lẹ́yìn wọ́kìlì mùsùlùmí, wọ́kìlì ẹ̀yin nìkan láìsẹ́ nìkan kan ẹgbẹ́ mọ́tò, salamu aleykum chairman àyímọ̀ ọ̀dọ̀ rẹ ni mo wá l'Ógbómọ̀ṣọ́, ń gbọ́ kí ní ìṣẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀ wọ́n ń lo veto power yín lé wa lórí, ẹ̀rọ pé ẹ̀rọ pásìkò ẹrú la wà ní. Ẹ̀ wọ́n ń lo veto power yín, ẹ̀ wà mọ̀ pé gbogbo àwọn tó wà l'Ógbómọ̀ṣọ́ ẹ wá bá wa nìbàdàn. Tọ́mátì wá bá yín nìbàdàn, ẹ wà kọ́lọ́pàá rí ká gbogbo ara yín, ẹ wà mọ̀ pàṣẹ. Ẹ wá dé ní ìsẹ̀, wá bọ́ sórí fọ́nrán ní nǹkan bí ìjẹta ní ìsìn, wọ́n á pè àwọn ìjọ yìí, wọ́n wá ń wò yín bí èèyàn èèyàn gidi ni yín o. Wọ́n wá wò bẹ́ẹ̀ ni pé decision tẹ́ fẹ́ ṣe decision gidi ni. Mo wá dúpẹ́ fọlọ́run pé yín náà ti sọ pé ẹ ti wà lábẹ́ ọ̀rọ̀ yìí láti nǹkan bí ọdún kan, ẹ ò wá rí yanjú. Kíní kan tí mo kàn mọ̀ ní pé béèyàn bá ṣe eré yóò bá, Tó bá dé sí kù díẹ̀ káàtó fún, yóò tún rí ẹrọ rẹ. Gbogbo àwọn tẹ́ ń pè yín ń kọ́ àwọn gbogbo àyímọ̀ Ògbómọ̀ṣọ́, a ò nídìí gbogbo yẹn. Àyímọ̀ Ògbómọ̀ṣọ́ pẹ̀lú rẹ̀ kò ní ọ̀sọ̀ǹgbè kankan lẹ́yìn rẹ̀. Òun tọrọ kan ní kó jókòó. Ọ̀rọ̀ ẹ̀sìn ni àwọn àyímọ̀ náà, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹ pè wọ́n kí wọ́n jókòó. Àwọn olóyè ẹ̀sìn, ẹ pè wọ́n ká jókòó. Ta ló dá wàhálà ẹ̀ tó kọ́kọ́ kọ̀wé lórí pé kì í sọmọ ilé, kì í sọ? Ẹ pè mí kí n jókòó. Ẹ wá gbé fídíò kalẹ̀ kan mọ́ record gbogbo wa, tí gbogbo ayé orí kan wá mọ̀ pàtẹ́wọ́ fún yín pé yes, ẹ ṣe tí gbogbo ayé ń jẹ́. Kí ló dé? Èyí tó yẹ bá rọ́ fúnra wa ní Nàìjíríà gan-an, ṣé wọn ò gbé live Òpútà Panel? Ṣé wọn ò gbé live nígbà tí wọ́n kọ̀ tí wọn ò lò sọ́ba ayé jẹ́ ni ṣédà lóru ni? Ṣé wọ́n sì tún wà mẹ́dísìn? Àbí ta ló rí report Òpútà Panel tó fi di sí? Kò sẹ́ni tó rí. Bàbá Wakilu Mùsùlùmí, fídíò yín ní làwọn èèyàn wò lẹ́yìn ilé tí mo sọ yìí. Ṣùgbọ́n bá ti wá sọ èyí gan ò fi lè rí pé gbogbo pípé tẹ́ ń pè fún wa pé wọ́n fẹ́ ṣe committee kan, committee tẹ́ committee wò lẹ́ ń pè káàkiri? Ẹ fẹ́ pé committee lọ́sùn, ẹ fẹ́ pé committee Delta, ẹ fẹ́ committee lórí kíni? Gbogbo bí gbogbo wọn ṣe fẹ́ wà ní ìsìn sówó ọkọ̀ náà kọ́ ni àwọn ta ló fẹ́ àwọn olówó ta fẹ́ dà lẹ̀. Tẹ́yìn gan bá sọ pé ilẹ̀ fẹ́ dáwó yẹn lẹ̀, ẹ tún tàn wá jẹ ni. Àwọn tán gbẹ́jọ́ wá fún yín náà ni wọ́n kówó kalẹ̀. Báwo lẹ̀ ṣe ní ṣe títí wọn? Because àwọn òyìnbó ti sọ, "He who paid the pipe dictates the tunes." Ojoojúmọ́ lọ̀rọ̀ Yunus ọmọ ẹ̀jẹ̀ ká mọ̀ wá sí online, àwọn ò ní dákẹ́ torí tẹ́ máa ti ń tan náà yẹn lábẹ́nú, àwọn náà àwọn pariwo jáde. I'm not a blogger, but I am ready to protect the interests and the rule of law in Islam and protect my religion. Ẹ ó ń sọ̀rọ̀ torí àwọn oníṣẹ̀ṣe ni, there is gap on it. Ó ń sọ̀rọ̀ torí àwọn Christian ni. Ọlọ́run pé kí n mọ̀ bá wọn ṣe yóò níbi tágbé ti pàdé. Kí lẹ́ fi wò mí nísìn? Fóònù ẹlòmí ò lo earpiece. Aṣọ tó wà lórí yìí ń kọ́, gbogbo tó wà lára wọn kọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀ látara àwọn Bani Israẹla ni tí wọn ò kírun, ẹ̀yìn sì fi kírun. Fídíò tẹ́ ń wo ní ìsìn nígbà wọn pé ṣírkù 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 ní gbogbo àwọn oníṣòkòtò lókè ní ìsìn, gbogbo wọn ní ìsìn. Ẹ bá rí fóònù tí wọ́n ń lò, fóònù one point something million, fóònù one point something million, ibi sì ń pa àwọn mùsùlùmí káàkiri, wọ́n sì ń dá wàhálà lẹ́kálẹ̀ káàkiri. So níbi crisis yìí náà wọ́n ti ń jẹ, wọ́n mọ̀ ránṣẹ́ sí wọn ní Saudi Arabia pé ìlànà Islamic conflict níbi kan, àwọn fẹ́ kó dógun, kí la lè ṣe kọ́ mọ́ dógun? Wọ́n mute gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ wà nítorí pé dè tí wọ́n ń sọ ń bẹ̀ ni kò lè yé wọn. Ẹ wà máa fi Arabic, ẹ máa fi dọ́kítọ̀rọ̀, ẹ máa fi ránṣẹ́ sí wọn. Ẹ lọ́ máa fi mọ́sálásí ńláńlá, ẹ máa fi jókòó, ẹ máa bọ̀ wá s'Ògbómọ̀ṣọ́ kẹ́yìn náà kẹ́rí ibi tí ṣe rí. Ẹ wá pé tẹlifíṣàn àti nǹkan kankan mọ́ gbogbo wa ká fi ṣèdájọ́ nǹkan tó wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Èmi ò pé kán mọ́ ṣàtúnṣe. Mo fẹ́ kẹ́ lọ́rẹ̀ rántí pé kíní yìí ń bẹ ní court, ó wà ní court. Jẹ́ kí court kan yanjú tiwọn. Tí court bá yanjú tiwọn, torí pé òun gangan fúnra ara rẹ̀ ti sọ pé òun ò kì í ṣe ìmáàmù ààfin, òun kì í sì mọ́mọ́ àwọn ọba, òun ò lè ṣetán láti fẹ́ gba instruction bí tó gbé ti fi gba ìwé tó fi jẹ ìmáàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti send nọ́mbà mi sí yín, ẹ pè mí tàbí kẹ́ ṣe hi sí mi, màá fún yín ní ìwé tó fi pẹjọ́. Báwo la ń ṣe yan ìmáàmù l'Ógbómọ̀ṣọ́? Àwọn ta ní yan ìmáàmù? Máa fi ránṣẹ́ sí yín. Àwọn oníṣẹ̀ṣe ló ti fi ìmáàmù jẹ jù l'Ógbómọ̀ṣọ́, tá a sì níjókòó àlàáfíà. Àwọn oníṣẹ̀ṣe náà ti fi ń ṣe àníjòkó dáadáa láàrin ara wa. Kì í ṣe pé oníṣẹ̀ṣe ní ọ̀gbìn kẹ́pọ̀ lẹ́ẹ̀kan tá lẹ́ẹ̀kan gbogbo wọ́n ń ṣe ń sojú àwọn náà ni wọ́n jókòó, àwọn tolerate wa, wọ́n jókòó báyìí níwájú wọn tí àwọn àáfàá fi ń fira wà ní fi wé àáfàá tán fẹ́ fi ṣe ìmáàmù lójú wọn wípé tó ẹbí lójú mi ò kọ́ ẹpẹ́ ní táwa pẹ̀lú ọjọ́ mọ́ ṣe nìyí. Wọn ò sì pé wọ́n jọ kankan sọ pé wọ́n fẹ́ jọ lọ rí sọ̀rọ̀ rí. Kọ̀sọ́bà kan tó pe ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó yẹ pé ọdún eégún ti jáde, ẹ̀yìn àáfàá ẹ̀ gbọ́dọ̀ mọ́ débi ọdún eégún. Kí la fẹ́ wọn dá problem kalẹ̀ fúnra l'Ógbómọ̀ṣọ́ sí? Àwọn òpé kẹ́ mọ́ dá sọ̀rọ̀ ọ̀rọ̀ Olúwa o, àmọ́ ẹ ti fi ìfẹ́ nù bọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Kò jẹ́ kémi gẹ́gẹ́ bí ẹnìkan onígbàgbọ́ sí yín o. Ìyìn tó fi lè mú mo fi nígbàgbọ́ sí yín ni pé kódà tẹ́ bá ní kí n mọ̀ sí lórí ìjókòó mi ọkọ̀, ṣùgbọ́n àwọn oní tẹlifíṣàn wà lórí yín báyìí tí wọ́n mọ̀ record yín. Kálukú gbé fóònù rẹ̀ lọ́wọ́, yóò fi silent ni tàbí kó fi sí vibration, tí wọ́n ní access sí fóònù wọn. Gbogbo tẹ́ ń bá ń sọ, àwọn ayé náà mọ̀ ká tẹ́tí mọ̀ pé láàrin pẹ̀lú Ọlọ́run fi ń sọ tẹ́ ń sọ, kì í ṣe fẹ́ inú. Ń tẹ́ bá sì ti wí báyẹn, gbé tíra báyìí, tíra tó support tí mo wí ni, àyà Kùránì tó wí ni, àdísì tó wí ni, bọ́rọ̀ ẹ̀sìn ni. Ayé ọdẹ wà wà láàrin wípé lórí òdòdó lẹ́wà tọ̀bí tí kì í bá ṣe bẹ́ẹ̀, gbogbo ìjókòó tẹ́ ní káwọn máa jókòó ní ìsìn ìjókòó àbòsí ni. I did not support it. Ẹ ti wá, ẹ ti rí, ẹ ti gbọ́, ẹ ti dọ́dọ̀ ọba. Ẹ̀yin náà lẹ, èmi kọ́ mo wí o, ẹ̀yin náà lẹ wí. Ẹ ti wá, ẹ ti gbọ́, ẹ ti rí, ẹ ti rí kábíyèsí, ẹ ti gbọ́, ẹ ò ẹgbẹ́ délé àwọn oníkan bẹ́ẹ̀ délé a ò mọ̀ kí làbájáde yín. Ẹ kọ́kọ́ sọ àbájáde gbogbo èyí tẹ́ ti ṣe síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó ẹ̀sìn fún wa mọ̀ pé committee mi ẹ fẹ́ mọ waste time wa. Ètò máa fẹ́ mọ́ bá ọkọ̀lọ́kọ̀ lánàá láàmú bá kiri tẹ́ ń wí ní ẹ fẹ́ ká mọ̀ ṣe, kò lè ṣẹlẹ̀. À ń dóde court case. Tó bá ti parí case, tó bá ti gbẹ́jọ́ kó ń kóòtù, ààfin ó dájọ́ títí wọn. Tí wọ́n bá sì gbé kó ń kóòtù, kóòtù ó dájọ́ títí wọn. Ibi tó bá dá sí, àjọ wa mọ̀ ibi tá a jọ ń lọ. Ẹ ti fail from beginning, àti dá padà sí kóòtù torí ẹ ti rí pé islamically kò sí nǹkan tẹ́ lè dá lórí Islam mọ́. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe ní ìsìn irọ́ ni, jamboree ni. Ẹ ti ní opportunity yẹn ti pẹ́, ẹ wá useless àwọn ará Ògbómọ̀ṣọ́, kò sáàfà l'Ógbómọ̀ṣọ́ mọ́. Ẹ wá nǹkan mọ́ bá yín ní nǹkan wá mọ́ bá yín ní wàláhì mi ò bá yín wí. Gbogbo àwọn tẹ́ fi joyè, tẹ́ fi gbowó lára wa ló ní nìbàdàn, lágbájá mọ́ bọ́ àfẹ́ ọjẹ́ kínní, àfẹ́ ọjẹ́ kínní, àṣẹ wọn fẹ́ fi kówó jọ ni. Wọ́n kówó jọ tán pátápátá, ẹ wá dà wọ́n nù, ẹ ò fún wọn lẹ̀kan rọ́rọ̀ sọ, ẹ ò lè rí wọn pé ìwọ o, ẹ mufti dihar in ti ń ṣẹlẹ̀ nílùú yìí wá fún wa ní breakdown kí ní ń ṣẹlẹ̀, mukadam ẹ̀sìn kí ní nǹkan tí ń ṣẹlẹ̀, fáwọn ulama kí ní ń ṣẹlẹ̀ láàrin yìí, àfa mélòó lè mú aláwọn professors láàrin wa ni. Ẹnìkan bẹ nínú àwọn professors wa ní adarí l'Ógbómọ̀ṣọ́, Professor Wọlé Ọlá, kò sírú committee kankan tẹ́ ẹ ṣe ní gbogbo Ọ̀yọ́ State kò sí níbẹ̀. Nàkọ́míọ̀ ní kíní kan ní kíní gbogbo committee tẹ́lẹ̀ ń ṣe tẹ́ ń ṣe káàkiri ní gbogbo Ọ̀yọ́ State, kò sí kan nínú rẹ̀ tí Professor Isiaq Wọlé Ọlá tí kò sí láàrin yín. Ṣé ẹ ti pé kalẹ̀ kẹ́ bí léèrè pé kí ni ìṣẹ̀lẹ̀ nílùú, kẹfì mọ́rú àwọn àtúnṣe tẹ́ fẹ́ ṣe? Ẹ wàá mọ̀ jáde sí gbogbo ayé kan nípa pé ìṣiṣẹ́ wa pé lágbájá ìjọ yìí à ń péjọ yìí, ẹ̀yin ìjọ yìí náà ẹ mọ̀ bọ̀, ẹ̀yin sálàfí náà ẹ jẹ́ mọ̀ bọ̀, kẹ́jẹ́ kájọ wá jókòó. Ẹ wá fẹ́ mọ̀ fi Ògbómọ̀ṣọ́ parí ìjà yín. Ọlọ́run bá yín parí rẹ̀, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ fi parí ìjà yín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run, yìí ni fún àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí ó mú mi wá sí orí ẹ̀rọ ayélujára ní ọ̀rọ̀ tí ó ń lọ nípa ọ̀rọ̀ ìlú wa Ògbómọ̀ṣọ́ láàrin bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Imam Dr. Yunus Ayilara. Ọ̀rọ̀ yìí ó ti ń lọ bí nǹkan lè pè ní bí ọdún kan tàbí kó dé díẹ̀. Ọ̀rọ̀ náà ń fẹ́ ìtají fún gbogbo àwọn tí Ọlọ́run bá ní kí wọ́n ní làákàrí tá a jẹ́ ọmọ fún yín, ó yẹ kí á tají lórí rẹ̀, pàápàá jùlọ League of Imam and Alfa nílẹ̀ Yorùbá èdórí mọ́sùwẹ̀nì gan. Ó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ gidi kó wà láàrin wa. Majlisul Ulama fi biladi Yorùbá, ó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ dáadáa kó wà lórí ọ̀rọ̀, kódà tó fi dórí àwọn Ahlùsúnà, Federation of Ahlùsúnà wal Jamaa fi Nàìjíríà, àmọ́ àwọn náà mọ̀ tẹ dórí ọ́fíìsì Grand Mufti of Yorùbá Land, kódà tẹ dórí ọ́fíìsì ti Waziri ilẹ̀ Yorùbá gẹ́, ó yẹ kí á lè jọ fi ọwọ́ sowọ́pọ̀. Kódà àwọn Ittihadul Wa'izin fi biladi Yorùbá, inú mi dùn, àwọn náà ní akitiyan tó pọ̀ tó fi dé orí Muslim community ti Ọ̀yọ́ State, kódà àti tọ̀sùn gan, tó fi yẹ kí gbogbo wa bóyá pàdé kan láàmú tá a fi jókòó lórí ọ̀rọ̀ ọ̀n pàrọwà sáwà gan, káwa gan mú ọjọ́ kan tí gbogbo àwọn tí mo wí tá a jọ jókòó papọ̀ lórí ètí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Kò yẹ kí ọkọjá tí a lè parí. Kálukú wa náà láti ní Ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a ti gbé lórí ọ̀rọ̀ yìí, èmi náà mo nígbà mo lọ bá bàbá wa ọba, bàbá dáadáa sì ni bàbá, wọ́n sọ̀rọ̀ tí ó wú mi lórí pọ̀njọ́ náà pé èé ṣe kí ni mo fẹ́ gbà mí pé ẹnìkan kọ́ mẹ́jẹ máa mú, ṣé tí n bá ní mo yọ̀ máa mú, ṣé èé mọ̀ pásítọ̀ tí ń bẹ̀ ọmọ wa kírun ni àbí kí lọ́kàn mi ń pa ìyẹn. Ṣùgbọ́n ní tí mò ń wí ni pé inú ilé lọ̀rọ̀ yìí ti wá. Bàbá ṣàlàyé ìjọ náà wọ́n yẹn o, torí ibi téèyàn ọ̀bà sí Ọlọ́run wà ń bẹ̀. Bàbá ṣàlàyé yẹn dáadáa pé táwọn wí ni pé wọ́n lọ parí ntọ́ bá wà nínú ilé. A sì gbìyànjú, bàbá wa ìmáàmù náà sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó jiná díẹ̀ ni, ẹgbẹ́ àyè lè má gbà mí láti máa wí lórí ẹ̀rọ ayélujára lásìkò. Pàápàá jùlọ nígbà tí bàbá wa ìmáàmù tí wọ́n wá ṣe àbẹ̀wò sí ìlú Òwú, tí wọ́n wá kí àwọn bàbá wa Dr. Sirajuddin Al-Asra, àjọ sọ̀rọ̀ púpọ̀ níjọ́ náà. Pàápàá bàbá wa Dr. àná láwọn àgbésẹ̀ tí a tó gbé lórí ọ̀rọ̀ lẹ́nilógún Ọlọ́run náà bá di ti àjìdì iṣẹ́ ó tún lọ. Torí ẹ̀ la wà tá a tún ronú ìgbà wo ni a tó kójọ lórí ọ̀rọ̀. Ṣùgbọ́n èmi ti pé gbogbo àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí Ọlọ́run fi ń ṣe àgbéga fún Ìsìláàmù nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Tí nǹkan kan bá wà láàrin ẹgbẹ́ kan sí kan, torí tí ń dà wá mùsùlùmí láàmú púpọ̀ pé àwọn èèyàn àbẹ́lẹ̀ yìí ṣe pé wọ́n ní àìrìnpọ̀ àwọn ọmọ ejò ní máa fìyà jẹ wọ́n tí ń rìn ní kọ̀ọ̀kan. Àsìkò ilé ayé kí mùsùlùmí ká dìjọ lórí dáadáa, kì í ṣe láti ṣe ọ̀tẹ̀ ẹnìkankan. Kódà èmi ò rí tí mo fi lè bú bàbá wa ọba tí mo ti ń sọ̀rọ̀ èyí tí ì rí, torí kì í ṣe pé a sọ fún wa pé bí abọ́rọ̀ ìdè ẹnì tí ẹ ní àwọn ọgbà tó bá ti pé ogun mùsùlùmí ló pè lẹ́yìn tí mo dákọ díẹ̀ nínú yín tọ́lọ́run fi ṣe ògo dáadáa fún ilẹ̀ Yorùbá. Tó bá ti pé owó alájọ péjọ, kódà inú ilé ayé lára kápá ń bọ́ àbẹ́ǹjọ kan kí gbogbo àwọn ìgbìmọ̀ tí mo dákọ yìí wọ́n yẹ nìkọ̀ọ̀kan ká lọ inú ilé ìwé tá a fẹ́ ní Ìsìláàmù Ọlọ́run lónìí bó fi àwọn kan ṣe ìdarí rẹ̀, àwọn tó náà ń lò gẹ́gẹ́ bí adarí àwa la wáyé ní tá à ń fẹ́ lórí ọ̀rọ̀ yìí ní tá a bá sì ń kó lọ́dọ̀ yìí àná ọ̀dọ̀ bàbá wa ọba ní tá a fẹ́ ní kò sí ní ìlà lọ sọ fún wa, kò lè sí wàhálà kankan mọ́, torí wàhálà tí ń ṣẹlẹ̀ ó ti lọ́mọ́nú ilé. Ìgbà màmá ń ronú nǹkan jinlẹ̀ púpọ̀. Èyí tí ń ṣẹlẹ̀ nínú àwòríwòye mi àti nínú fíìwù tèmi, mo ti rí pé ọ̀rọ̀ kí wọ́n tó jọba gan ti wà níbẹ̀, kálukú láwọn àjọ tiẹ̀ tó dìrọ̀ mọ́ ọ̀rọ̀ eléyìí wíwà kàfẹ́ fi ṣe àwọn àfi dá wàhálà lẹ̀ àwọn tí wọn ò gba Ọlọ́run ọmọ tó pamọ́ o. Ṣùgbọ́n nú àkíyèsí tèmi àtòyé tèmi tí mo gbé kalẹ̀ wá yóò jẹ́ pọ̀rọ̀ ọlọ́lọ́ba náà tó kún àwọn tí ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àbá wa imam ayé lèmi ó tún wọn bẹ́ẹ̀ púpọ̀. Wọ́n fẹ́ kí ẹ túbọ̀ ní sùúrù púpọ̀ nínú ọ̀rọ̀ sísọ. Ẹ má sọ nǹkan kan lásìkò yìí mọ́rọ̀ yìí, torí ìfẹ́ ṣe ní ọ̀rọ̀ abẹ́lé àbí mo dọ́gbẹ́ pè lẹ́yìn. Bí Ọlọ́run bá rí ọjọ́ àwọn èèyàn náà ò rí ọ ní tí mò ń sọ yìí, ẹ̀yin náà mọ̀ pé ọmọ ayé la jẹ́. Bàbá wa ìmáàmù, bàbá náà ni màmú ọmọ jẹ́ fún gbogbo àwa tí a jẹ́ máa mọ́ ọmọ wọn. Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gò fún wa pẹ̀lú àlàáfíà. Bàbá wọn bá mọ̀ pàrọwà sí yẹn dákun torí ìtọ́lọ́hùn Ọlọ́run ọ̀kan ṣoṣo tí gbogbo wa nígbàgbọ́ ń pa rẹ̀ ni mo fi ń bẹ̀ yín. Mo bẹ̀ yín, ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ torí Ọlọ́run. Kódà gan àwọn ìgbésẹ̀ mi tó bá wà lọ́kàn yín lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, mo fẹ́ kí ẹ ṣe sùúrù lórí ẹ̀, kẹ́ ẹ tí ẹ wò gbésẹ̀ àwa mùsùlùmí tí mo dákọ̀ yìí lórí ẹ̀, torí iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù. Ìgbìmọ̀ àti ń ṣètò lórí bá ti jẹ́ kí gbogbo àwọn tá a dákọ̀ yìí kí wọ́n gbọ́, kí wọ́n pè wá. Inú mi dùn lọ́jà ń sọ lórí ayélujára, àwọn náà ń gbọ́ mi báyìí pé ẹ pé gbogbo àwọn tá a dákọ̀ yìí kó bí wọ́n bá jọ jókòó papọ̀. Ìmáàmù wa àgbà nínú Ògbómọ̀ṣọ́ tá a lè sọ fún pé ọ̀yá báyìí la fẹ́ kó o ṣe, ọ̀yá dìde bá ń kó o ṣe báyìí. Bàbá wa ọba ní gbogbo ọba ti rí, wọ́n ní tìjú gbogbo tó jẹ máwọn àfáà o, wọ́n ní tìjú àfáà púpọ̀. Ṣe bá rí pé àtijọ́ àwọn àfáà tí ẹ fẹ́ ni tó sì já láàfíà tí èsì ti yẹpẹrẹ fẹ́ nìkankan, bàbá ó pé ó ti dáa náà, wọ́n wí pé ó ti dáa. Àní ẹ sọ́jú àlọ́ ọbẹ̀ wọ́n ní sẹ́ mo ní ẹni tí ń fi sí ipò máa mú pé ìlẹ́ nìkankan tí mo fẹ́ fi ibẹ̀ pé ṣùgbọ́n inú ilé ní nǹkan yìí ti wá. Èso a máa wọ inú ilé mi, kọ́lọ́mbà ní lẹ́sùn bẹ̀ jìnnà, èso wọ bẹ̀ náà, kọ́lọ́mbà ní lẹ́sùn jìnnà. Ẹ wo ara sẹ́tẹ̀sùn ṣe ní ìsìn ìgbà wọn tó pé àyàn ìmáàmù ọ̀nà ààfin wọn là tó yan ọmọ ilé ayé lára lẹ́ẹ̀pẹ́ kí nǹkan ò lè máa lọ́jú pọ̀ gan-an nù. Ọwọ́ àgbà ká ní sùúrù, kì í ṣe èbú. Gbogbo ẹni tí ń gbé èbú, ẹ lọ sinmi èbú.
Àbọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ jagajaga. Àwọn ọba fẹ́ sọ̀rọ̀, ẹ má sọ tí ò da. Ìmáàmù la fẹ́ sọ̀rọ̀ sí báyìí. Mọ̀ngbọ́rọ̀ ìyá kan tí ń sọ̀rọ̀ lórí ayélujára, gbogbo ọ̀rọ̀ báwọn àdélo ẹ̀ kọ̀ọ̀rọ̀ Ìsìláàmù gan lọ. Ẹ̀sìn wo ìṣẹ̀ṣẹ̀ jàgídíjàgan, ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹni ẹ fẹ́ ká fi máa pè èèyàn. Bàbá sì yanjú nǹkan náà, ká yanjú ẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run yóò bá ní lẹ́sùn jìnnà, kò ní Jésù ọ̀rá yìí lọ́dọ̀ wa. Àìgbésẹ̀ àtúnṣe lógo Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ náà nù. Tí mo gbà pé lógo Ọlọ́run àgọ́lé ayọ̀ ń bẹ̀. Ọlọ́run gbàdúrà àwọn yóò sọ̀rọ̀ wọn jọrọ̀. Wàlá hawla lana wàlá quwwata illa billahi al-aliyyil azim. Jazakumullahu khairan.